Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. A yìn ọ́ lógo fún àánú wọ Jésù. A yìn ọ́ lógo fún agbẹ́ fún oore ọ̀fẹ́ yìí, agbẹ́ fún ìgbàlà rẹ lórí ayé wa. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ìwọ tó pọ̀ nípa tagbára, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tá a rí. A gbé ọ̀gá fún àánú ìwọ Jésù lórí ayé wa. Ẹnu mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gba ọpẹ́, Olúwa gbà yín. Ìwọ Jésù, oore ọ̀fẹ́, agbẹ́ fún ẹwà tó fún wa. Agbẹ́ fún àánú ìwọ Jésù lórí ayé wa. Ẹnu mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. A gbé ọ̀gá fún ìyanu ìwọ Jésù. A yìn ọ́ lógo fún ìwọ ìyanu rẹ lórí ayé wa. Ẹnu mọ́ Ísírẹ́lì, gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá àtọ̀ wá, Jésù járí ọ. Ní àárọ̀ yìí, Jésù, fara rẹ hàn. Dàbí agbára rẹ. Lọ́wọ́ ìyanu rẹ jáde. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì orúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Mo náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ọba tó dojú ìgbàgbọ́ tì wá. Ọba tó jẹ́ agbára fún wa ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún ògo àti ẹwà rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tá a rí gbà. Olúwa ṣeun. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Ìwọ tó jẹ́ ibi ògo ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ Jésù lórí ayé wa. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ọ̀nà wa gbogbo. Ká bẹ̀rẹ̀ dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Pé Jésù ṣé o. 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 Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. Jésù, a yìn ọ́ fún oore tó ń ṣe. A yìn ọ́ fún ìyanu rẹ̀. Jésù, a gbé ọ ga fún ògo rẹ̀. Jésù, a gbé ọ ga fún ẹwà rẹ̀. Bó ṣeun lórí ayé wa. Bó ṣeun lórí ọ̀nà wa gbogbo. Pé ìwọ tó pọ̀ nípa tagbára, yìn ọ́. A yìn ọ́ fún iṣẹ́ rẹ̀, a yìn ọ́ fún ògo rẹ̀, bàbá. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́, Olúwa gbà yín. Ó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu rẹ̀, irun ìyanu rẹ̀ lórí ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ibi tó bá ṣe rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́pẹ́ Olúwa ṣeun. Ìwọ aláàánú mi, ò mà ṣe o. Ìwọ olórí ọ̀fẹ́ ńlá, ìwọ la gbéga. Ìwọ la yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ láàárọ̀ yìí. Ìwọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu tó fi pàdé ayé rẹ̀. Bẹ̀rẹ̀ fún ìgbàlà ọkàn rẹ sẹ́ gbogbo. Let's lift our voice and give that glory to Him. Let's adore Jesus for the grace of God in our life. Let's thank Him for this beautiful morning. Let's thank Him for the privilege that we have received from Him. Ká dúpẹ́. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó jẹ́ ìyanu fún wa. Ọba tó jẹ́ agbára fún wa. Let's thank Him, let's exalt Him, let's magnify Him. Olúwo ṣeun. Alágbàwí mi, ò mọ̀ ṣe é. Olórí ọ̀fẹ́, o ṣé o. Ẹlẹ́rù ni ìwọ ni mo fi gbogbo ògo fún. Ẹlẹ́rù ni ìwọ la gbéga. Ọba tó gbà á lọ́wọ́ ìyà. Ọba tó gbà á lọ́wọ́ ẹkún. Ọba tó gbà á lọ́wọ́ òṣì. Let's lift our voice and give that glory to Him. Ẹ ká fi ọpẹ́ yẹn fún Ọlọ́run. Ẹ ká fi ìyìn fún Jésù. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ayé wa. Ọba tí òjòjú tì wá. Ọba tí òjáyé yọ̀ wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, yìn ọ́.
Olùgbàlà gbé ọ ga, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ìyanu rẹ, bàbá. Polówó ṣe. Wọ́n tó pọ̀ nípa tí agbára o ṣe. Wọ́n tó pọ̀ nípa tí agbára o mà ṣe. Wọ́n la yìn lógo, wọ́n la gbéga. Wọ́n la fi gbogbo ọpẹ́ yìí fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. Wọ́n la fi gbogbo ògo yìí fún. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe, fún oore ọ̀fẹ́, fún àánú tó rí gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà á yìn ọ́. A yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. A yìn ọ́ fún iṣẹ́ ògo rẹ̀. A yìn ọ́ fún iṣẹ́ ẹwà rẹ̀. A dúpẹ́ fún ààbò rẹ̀ tó péye lórí ayé wa. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ tó fún wa. Àánú tá a rí gbà lórí ọmọ gbogbo. Ẹwà rẹ̀ lórí ayé wa sẹ́. Let's lift our voice and give that glory to Him. Let's exalt Jesus for the grace of the love of Him for us. For the grace of the love of God for our life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Let's exalt Him. Let's magnify Him. Gbé láàárọ̀ yìí pé ọpẹ́ yẹ Jésù yìí, ìyìn yẹlé rẹ̀. Ọba tí òjòjú tì ọ́. Thank Him, worship Him, exalt Him, magnify Him, glorify Him, bless His holy name. Thank Him for that great love received through Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Jésù mà ṣeun o. Jésù, ìwọ ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Jésù, ìwọ ni mo gbéga láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. I want to begin to thank Him, begin to exalt Him, begin to magnify Him. Begin to thank Him, lift your voice, worship Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára, o ṣé o. Olùgbàlà, o ṣé o. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ìwọ nìkan nìyẹ o, Bàbá. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Dúpẹ́ sẹ́. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ìwọ nìkan nìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó tó ẹ o. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Ó yá, dúpẹ́. Á gbé ọ torí wọ lọ́ba. Ó yá, mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ Olúwa. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ lọ́ba. Kábíyèsí alágbára gíga, bàbá mi o. Asọ̀rọ̀ máyẹ̀, bàbá mímọ́, Ọlọ́run wa ni. Ó ṣe ní gbogbo ọ̀nà. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà, alágbára gíga. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ. Bàbá mi ò, mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ lọ́ba. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ó dúró yìí, ó bẹ̀rẹ̀ gbéga. Adúró yìí, á bẹ̀rẹ̀ gbéga. Àwa ìgbò yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Àdúrà yìn ọ́ lógo. Bàbá kábíyèsí, ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan. Ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan. Ọba gbogbo ayé. Olódùmarè, bàbá mímọ́. Bàbá, ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí o. Ká dúpẹ́ fún ètò Jésù yìí lórí ayé wa. Let's thank him for the salvation of your soul. Ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa sẹ́. Ọba tí òjòjò tì ọ́. Ọba tí òjà yóò yọ̀ ọ́. Let's lift our voice and give that glory to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú ayé wa. Let's thank him. Let's thank him. Let's thank him. Let's worship him. Let's give that honor to him. Let's bless his holy name. Let's worship him. Let's thank the Lord. Olúwo ṣeun, Olúwo ṣeun. Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ fún, ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Kò sẹ́ni tí mo ti fẹ́ gbéra bí kò ń ṣe ìwọ Ọlọ́run. Let's thank him. Let's glorify him. Olùgbàlà, ó ṣe o. Olùgbàlà, ó ṣe o. Olùgbàlà, ó ṣe o. Olùgbàlà, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Olúwo ṣe lórí ayé wa. Olúwo ṣe lórí ilé wa. Olúwo ṣe lórí ilé wa sẹ́. Let's thank him. Let's worship him.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tá a rí gbà pé Jésù ṣe. Ìwọ láláàánú mi, ìwọ lólórí ọ̀fẹ́ mi, ìwọ lólùgbàlà mi, ìwọ ló ń kó wáyọ ní gbogbo gbogbo. Let's thank him, let's worship him. Olùgbàlà ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, tá bá rí gbogbo mo ti ṣe sí ọ, Olúwa dáríjì mí. Ẹ ká sọ fún Jésù. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àbàwọ́n mi gbogbo, orúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ ká sọ fún Jésù ọ̀rọ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ ọ̀nà mi gbogbo. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ iṣẹ́ mi. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé wa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé àwọn ọmọ mi. Somebody open your heart and begin to tell the Lord pé kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Gbogbo àbàwọ́n gbogbo, gbogbo ohun tí ò ń jẹ́ kí n rí ìwọ Jésù, gbogbo tí ò ń jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run alààyè. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa dárí àṣírí rẹ̀ mi jì mí. Orúkọ Jésù nàkádórí màsíkàyàbà. Orúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ohun tí ò ń jẹ́ rí ọ, gbogbo ohun tí ò ń jẹ́ ó fọhùn lórí ọ̀nà mi, gbogbo ohun tí ò ń jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi sẹ́. Somebody open your heart to God. Ẹ pe orúkọ Jésù náírà. Gbogbo ohun tí ò ń jẹ́ kí ìyanu mi farahàn, gbogbo ohun tí ò ń jẹ́ kí ògo mi bú jáde, Olúwa, ohun tí ò ń jẹ́ kó gbọ́ àdúrà mi, ẹ sọ fún Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ rí ọ, dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí n gbóhùn Ọlọ́run, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí àṣírí mi jì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ. Orúkọ Jésù. Olúwa jẹ́ n rí ọ. Olúwa fi ara rẹ hàn nínú ayé mi. Olúwa sọra rẹ di mímọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé Olúwa, mo fẹ́ rí ọ, jẹ́ n rí ọ bàbá. Olúwa fa àánú ayé mi. Olúwa sọra rẹ di mímọ̀. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa jẹ́ n rí ọ. Ayé mi tó bá ayé mi pàdé, bá ọ̀nà mi pàdé. Ẹ pe orúkọ Jésù pé ẹ fẹ́ rí ní àárọ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ n rí ọ. Olúwa bá ayé mi pàdé. Ayé mi jó gbóhùn Ọlọ́run. Ayé mi jó gbóhùn Ọlọ́run. Let my life hear the voice of you, God. Can you lift your voice to God? That your life to hear the voice of him. Kí ayé rẹ kó gbóhùn rẹ̀ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ n rí ọ. Olúwa sọ agbára rẹ di mímọ̀ lórí ayé mi. Olúwa jẹ́ n rí ọ. Ọ̀nà mi jó gbóhùn Ọlọ́run. Let me hear the voice of you, God. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ n rí ọ láàárọ̀ yìí, jẹ́ n rí ọ. Ẹ pe orúkọ Jésù. Ayé mi, bá ayé mi pàdé. Olúwa bá ayé mi pàdé. I want to lift your voice to God. Pé kí Jésù kó bá ayé rẹ pàdé. Olúwa bá ayé mi pàdé ní àárọ̀ yìí. Olúwa bá ayé mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run, òun lẹ fẹ́ rí. Ọ̀run lẹ fẹ́ gbọ́ ohùn rẹ̀ lónìí. You want to hear the voice of him. Òun lẹ fẹ́ kó dá sí ọ̀rọ̀ náà. Òun lẹ fẹ́ kó yanjú ẹ̀. Ẹ pe orúkọ Jésù ní èní nínú àdúrà ilé. Olúwa bá ayé mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé, bá mi pàdé, bá mi pàdé, bá àìní mi gbogbo pàdé. Ask the Lord, the Lord God of heaven, to meet you at the point of your need. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa bá ayé àwọn èèyàn yìí pàdé. Mọ́lọ́run, ẹ pe orúkọ Jésù. Olúwa bá wa pàdé ní àárọ̀ yìí, ní àṣálẹ́ yìí, ní òru èní.
Somebody lift your voice to God. Olúwa, bá mi pàdé. Ayé mi jó rí ìyanu ìwọ Ọlọ́run. Olúwa, bá mi pàdé. Ayé mi jó rí ìyanu ìwọ Ọlọ́run. Olúwa, bá mi pàdé. Ayé mi jó rí ìyanu ìwọ Ọlọ́run. Ọmọ náà porúkọ Jésù, ó fẹ́ rí inú agbára rẹ̀. Ó fẹ́ rí inú ìyanu rẹ̀. Mo fẹ́ rí ọ nínú ògo rẹ̀, Olódùmarè. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, bá ayé mi pàdé. Olúwa, bá ọ̀nà mi pàdé. Ẹ porúkọ Jésù, ọmọ náà porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó bọ́ ọ pàdé ní ọ̀nà ìyanu lónìí. Olúwa, bá mi pàdé ní ọ̀nà ìyanu lónìí. Olúwa, bá ayé mi pàdé ní ọ̀nà ìyanu lónìí. Olúwa, bá ayé àwọn ọmọ yìí pàdé lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, bá mi pàdé. Olúwa, dá sí ọ̀rọ̀ náà fún mi. Let God intervene. Olúwa, dá sí ọ̀rọ̀, Olúwa, dá sí ọ̀rọ̀ náà fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi dá sí ọ̀rọ̀ iṣẹ́ yẹn. Èmi ò mọ ohun tó fẹ́ kó dá sí. Olúwa, bá mi dá sí ọ̀rọ̀ mi náà. Olúwa, dá sí ọ̀rọ̀ yìí fún mi. Tó bá dá sí, ó yóò ní ìyanjú. Tó bá dá sí, yóò parí ẹ̀. Tó bá dá sí, ó rí gbà. Ẹ pe orúkọ Jésù, yóò ṣe é ṣe. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, dá sí ọ̀rọ̀ ọ̀nà mi fún mi. Lift your voice to God. Ẹ sọ fún Jésù pé kí Ọlọ́run kó dá sí, kólúwa kó dá sí ọ̀rọ̀ ayé rẹ fún ọ. Ẹ pe orúkọ Jésù. Kólúwa kó dá sí ọ̀rọ̀ iṣẹ́ rẹ fún ọ. Kólúwa kó dá sí ọ̀rọ̀ ayé ọmọ rẹ fún ọ. Somebody open your heart to God. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. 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 Olúwa, dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi fún mi. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Somebody open your heart to him. Olúwa, dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi fún mi. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé ọmọ mi fún mi. Èmi ò mọ ohun tó fẹ́ kọ́lọ́run dá sí. Olúwa, dá sí, jẹ́ n rí ọ. Jẹ́ n rí ọ, jẹ́ n rí ọ, jẹ́ n rí ọ, jẹ́ n rí ọ, jẹ́ n rí ọ. Ẹ pe orúkọ Jésù dá. Olúwa, jẹ́ n rí ọ. Jẹ́ n rí ọ nú agbára rẹ lónìí. Olúwa, jẹ́ n rí ọ nú ìyanu rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ nú ògo rẹ. Ọlọ́run, jẹ́ kí àwọn èèyàn rí ọ. Wọ́n tọ̀ wá ni. Olúwa, fi ara rẹ hàn. Wọ́n tọ̀ wá, àtọ̀ wá ni bàbá. Fara rẹ hàn. Jésù, náwó agbára jáde. Orúkọ Jésù dáadáa, náwó agbára. Masuto tó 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 lè makata yaba. Masoto kele makaba wosoto yaba. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó bá gbogbo àìní pàdé ní àṣálẹ́ yìí o. Gbogbo àìní gbogbo lórí ọmọ, lórí iṣẹ́, lórí ilé, lórí ẹbí, ní gbogbo ọ̀nà. Àìní gbogbo, Olúwa bá pàdé. Ìkàbàbò sọ́ńtò yaba gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé wa lọ́nà ìyanu. Olúwa, pàdé wa lọ́nà ìyanu. Olúwa, má jẹ́ wá lásán o, sọ wá dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ wá dá láyọ̀ lónìí o. Pàdé wa lọ́nà ìyanu, Olúwa. Sọ fún Ọlọ́run o, pàdé wa lọ́nà ìyanu, Olúwa. Pàdé wa lọ́nà ìyanu, Olúwa. Ó yá, sọ fún Olódùmarè, pàdé wa lọ́nà ìyanu, Olúwa. Pàdé wa lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ wá lásán o, sọ wá dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ wá dá láyọ̀ lónìí o. Pàdé wa lọ́nà ìyanu, Olúwa. Kọ́lọ́run kó fagbára rẹ̀ hàn nínú ayé rẹ̀, lórí ọmọ, lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Kábíyèsí, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa.
Jẹ́ n wá lásán o, sọ mí dà láyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán o, sọ mí dà láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, fi agbára rẹ hàn mí ní àṣálẹ́ yìí tàbí ní àárọ̀ yìí. Olúwa, jẹ́ n rí ọ. Jẹ́ kí ògo rẹ bú jáde lórí àánú ayé mi. I want to see you, God. Olúwa, jẹ́ n rí ọ. Fẹ́ kó sọra rẹ di mímọ̀. Ọmọ náà fẹ́ kó pe Jésù bí tó wà sẹ́. Olúwa, jẹ́ n rí ọ. Ọwọ́ agbára rẹ kó di mímọ̀ nú ayé mi. Olúwa, jẹ́ n rí ọ. Sọra rẹ di mímọ̀ lórí ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù that you want to see him. You want to experience of God's power. You want to experience of God's glory. You want to experience of God's blessing. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ lónìí. Ayé mi jó bọ́ ọ pàdé. Bá ayé mi pàdé. Bá ọ̀nà mi pàdé. Bá iṣẹ́ mi pàdé. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Bẹ́ẹ̀ kó sọra rẹ di mímọ̀ nú ayé mi. Somebody open your heart to God. Bó o fẹ́ rí lónìí, Olúwa, jẹ́ n rí ọ. Somebody lift your voice to him. La prendo sukatayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Bó o fẹ́ rí lónìí. You want to experience of his power. You want to experience of his glory. You want to experience of his favour. Olúwa, jẹ́ n rí ọ nínú agbára rẹ. Olúwa, jẹ́ n rí ọ nínú ògo rẹ. Olúwa, jẹ́ n rí ọ nínú ẹwà rẹ. Can you lift your voice to God? Bó o fẹ́ rí, o fẹ́ rí inú ẹwà rẹ lónìí. Olúwa, mo fẹ́ rí ọ nínú ẹwà rẹ. Olúwa, mo fẹ́ rí ọ nínú ògo rẹ. Olúwa, mo fẹ́ rí ọ nínú ìbùkún rẹ. Somebody open your heart to him. Porúkọ Jésù dáadáa. Bó o fẹ́ rí. Jésù, jẹ́ n rí ọ. Jésù, sọ́ra rẹ di mímọ́. Jésù, jẹ́ n rí ọ. Jésù, sọ́ra rẹ di mímọ́. Somebody open your heart to pray. Kéèyàn kan kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ n rí ọ. Bá ayé mi pàdé. Olúwa, jẹ́ n rí ọ. Bá iṣẹ́ mi pàdé. Olúwa, jẹ́ n rí ọ. Bá ọ̀nà mi pàdé. Olúwa, jẹ́ n rí ọ. Bá ilé mi pàdé. Olúwa, jẹ́ n rí ọ. Bá ayé mi pàdé. Olúwa, jẹ́ n rí ọ. Bá iṣẹ́ mi pàdé. Bá ọmọ mi pàdé. Mi mọ bí tẹ́ fẹ́ ti rí. Olúwa, jẹ́ n rí ọ. Ẹ pe orúkọ Jésù. Azọlọ, Olúwa, bá ayé mi pàdé. Olúwa, jẹ́ n rí ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún mi níbi tí ìrètí mi ti pin. When you have, Olúwa, dìde fún ayé mi níbi tí ìrètí ti pin. Where there is the hope has been lost. Olúwa, dìde fún mi níbi tí mi ti ní ìrètí. Olúwa, dìde fún mi níbi tí mi ti ń retí. You know, you can still have hope, but you still need the manifestation of God. Olúwa, dìde fún mi níbi tí ìrètí mi ti pin. Wẹ́dà ó dàbí kò ṣeé ṣe mọ́. Wọ́n ti ní kó gbẹ́rú ẹ kó máa lọ. Wọ́n ti ó ti pé àwọn ò lè fún rú ẹ mọ́, pé kò ṣe rú ẹ lọ́n fún mọ́. Ìrètí ti pin nìyẹn. Wọ́n ti sẹ́fin, wọ́n ti close chapter yẹn. Ẹ pé orúkọ Jésù kí ọ̀run kó dìde fún níbi tí ìrètí ti pin. Ẹ tún wá sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé àníṣẹ́ níbi tí mo ti wá tún retí, where you still have hope, ó sì lè ṣe, ó sì lè dá. Olúwa, dìde fún mi ń bẹ́ẹ̀. Where you still putting your hope in God, ó sì lè bọ́ sí kíní yẹn sì lè dá. Olúwa, dìde fún mi níbi tí ìrètí ti pin fún ayé mi o. Ibi táyé ti sọ mí di aláìmọ̀ ń ṣe. Ẹ pé orúkọ Jésù. Ibi tí ọ̀nà ti dì yìí, azọlọkọrọrun kó dìde fún ọ. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtẹ agbára lè prando tí kéré bá sí dàbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè níbi tí ìrètí fi pin fún mi. Olúwa, dìde níbi tí ò sí ìrètí mọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ayé mi. Ọba Ọlọ́run ò bá lánàá, ó gbàdúrà kó sọ fún Jésù. Ìrètí ti pin yẹn o. Níbi tí kò sí ọ̀nà yẹn mọ́, níbi tí ò sí ọ̀nà àbáyọ jáde mọ́. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run dìde. Olúwa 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 dìde. Orúkọ Jésù dáadáa. Pé Jésù bí tó wà. Olúwa dìde níbi tí ìrètí ti pin. Olúwa dìde níbi tó ti tán yìí.
Olúwa dìde. Níbi táyé sọ pé kò sí ọ̀nà, Olúwa dìde. Níbi táyé sọ pé kò ṣeé ṣe, Olúwa dìde. Ìkàyà bàbá bó santiaba. Somebody lift your voice to pray. Orúkọ Jésù dáadáa pé kí ọ̀run kó dìde. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún àánú mi. Olúwa dìde fún ògo mi. Níbi tí ìrètí ti pin, ní orúkọ Jésù, níbi tí mo ti ń retí ìyanu sẹ́, ask the Lord to arise. Kó ran ayé wa lọ́wọ́ láàárọ̀ yìí. Kó ran iṣẹ́ yẹn lọ́wọ́ láàárọ̀ yìí. Kó ran ayé ọmọ yẹn lọ́wọ́ láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, níbi tí ìrètí pin pápátá, Olúwa dìde fún ayé mi. Níbi táyé sọ pé ó ti parí fún mi, Olúwa dìde. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí ọ̀run dìde. Olúwa dìde kó gbèjà mi ní. Olúwa dìde kó dá ògo padà. Olúwa dìde kó ràn mí lọ́wọ́. Olúwa dìde kó sọ iṣẹ́ mi di àyè. Olúwa dìde kó sọ àwọn ọmọ mi di àyè. Kólúwa kó dìde kó gbé ògo rẹ jáde níbi táyé gbé pamọ́ sí. Ask the Lord pé kí ọ̀run dìde lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ sọ fún Jésù, ó dìde ní bàbá, ó dìde nítorí ayé mi ni o. Ní orúkọ Jésù, ó dá ògo padà fún mi. Can you lift your voice to God pé kí ọ̀run kó dìde kó dá ògo padà? Kí ọ̀run kó dìde kó dá ìbùkún yẹn padà. Kí ọ̀run kó dìde kó dá ògo ayé ọmọ rẹ padà ní orúkọ Jésù. Níbi tí ìrètí ti pin, ẹ sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Olúwa, níbi tí ìrètí ti pin fún ayé mi. Somebody lift your voice to him. Níbi tí ògo ti sọnù, Olúwa dìde fún ayé mi. Can you lift your voice to him? Can you lift your voice to Jesus? Pé kí Ọlọ́run kó dìde níbi tí ìrètí ti pin. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dìde níbi tí ìrètí ti pin fún ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa dìde ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí. Can you lift your voice to him? Ẹ pe orúkọ Jésù yẹn pé kí ọ̀run dìde. Olúwa dìde lónìí kó nawọ́ agbára jáde. Olúwa dìde lónìí kó mú ìbùkún rẹ jáde. Olúwa dìde lónìí kó mú ògo rẹ jáde. Olúwa dìde lónìí kó dá ògo padà. Olúwa dìde lónìí kó fún àwọn èèyàn ní ẹ̀rí. Olúwa dìde lónìí ní orúkọ Jésù, jó ní ìyanjú. Olúwa dìde lónìí, dá ògo padà. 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 Olúwa dìde lónìí ní orúkọ Jésù. Ask the Lord to arise to help you. Ẹ sọ fún Ọlọ́run. Tell the Lord to arise to bless you. Tell the Lord to arise to favor you. Tell the Lord to arise to do great, great things. Ẹ pe orúkọ Jésù níbi tí ìrètí ti pin o. Ìgbàlá yẹn kò sí ọ̀nà fún mi mọ́. Ní orúkọ Jésù, níbi tó ti ń retí ìyanu yẹn, ibi tó ṣe kó ti ṣẹlẹ̀ yẹn, Olúwa dìde. Gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ kan ní arábìnrin yẹn bí. Ọmọ náà ní Sátánì lù pamọ́ lọ́wọ́. Ṣùgbọ́n bí wọ́n ti ń gbé òkú ẹ̀ lọ, ó bá ayérayé pàdé. Ó bá ẹni tó ń pè ní ìyanu pàdé. Ibi tí ìrètí ti pin fún pé ọmọ kan tó bí, pé ọmọ kan tó bí láyé ẹ̀ ò ní Sátánì tún lù pamọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ibi tó ti tí ìrètí ti pin tó ti tán o, ó bá àánú pàdé. Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Bàbá Jésù bá àìní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yàtọ̀ fún Jésù. Jésù bá ní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá ní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo ohun tó ń ya ayé mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo gbogbo ohun tó ń yọṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Sọ fún Jésù. Jésù bá ní mi pàdé Sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Jésù bá àìní mi pàdé sẹ́. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń yọṣẹ́ mi lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá àìní mi pàdé ní àárọ̀ yìí. Láàṣálẹ́ yìí, Olúwa bá mi pàdé. Ohun tó fẹ́ kọ́lọ́run kó ṣe inú ayé wa nìyẹn o. Pé kí Ọlọ́run kó bọ́ ọ pàdé lórí ẹ̀bẹ̀ yẹn, upon that your request, lórí ayé ọmọ yẹn, lórí ilé yẹn, lórí ọkọ yẹn, lórí iṣẹ́ yẹn, ǹjẹ́ tí ní ìrètí, ibi tí ìrètí ti parí pátá, lórí àìsàn yẹn, fún ìwòsàn yẹn, fún ìtúsílẹ̀, fún ohunkóhun tẹ́ gbé wá síwájú Ọlọ́run. Ẹ pé Olúwa bá mi pàdé láàárọ̀ yìí. Ìwọ ni mo tọ̀ wá. Olúwa bá mi pàdé láàárọ̀ yìí. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Olúwa bá mi pàdé láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Olúwa bá mi pàdé láàárọ̀ yìí. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ọmọ Ọlọ́run, sọ fún Jésù. Olúwa bá mi pàdé láàárọ̀ yìí. Lóru èní bá mi pàdé. Lóru èní bá mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Ó dán kí ogun náà wọlẹ̀ o. Ó dán kí ogun náà kó wọlẹ̀. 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 Ìwọ ogun ìdíwọ́ kó wọlẹ̀. Ìwọ ogun ìdènà kó wọlẹ̀. Ìwọ ogun ìjákulẹ̀ kó wọlẹ̀. Olúwa bá ayé wa pàdé láàárọ̀ yìí. Olúwa bá iṣẹ́ wa pàdé láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Olúwa bá wa pàdé láàárọ̀ yìí. Olúwa bá wa pàdé láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa bá gbogbo àìní pàdé. Olúwa fọwọ́ agbára rẹ. Olúwa bá gbogbo àìní pàdé. Olúwa fọwọ́ agbára rẹ kó gbẹ̀tọ́ ayé àwọn èèyàn fún wa. Ní orúkọ Jésù. Fi ọ̀rọ̀ wọn ṣìyanu, bàbá. Fi ọ̀rọ̀ ayé àwọn náà ṣìyanu. Somebody lift your voice to God. Make kí Ọlọ́run kó bá yín pàdé. Make kí Ọlọ́run kó bá iṣẹ́ yín pàdé. Make kí Ọlọ́run kó bá ọ̀nà yín pàdé. Kí Ọlọ́run kó bá ògo yín pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. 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 Open your heart to pray. Kayala mako shoto yaba. Kalima kori masike yaba. Le prendo tukelebo. Porúkọ Jésù. Masuntori maka. Somebody pray. Ó yá, porúkọ Jésù dáadáa. Olúwa bá mi pàdé. Porúkọ Jésù. Le prende tikelebo. Somebody lift your voice to God. Olúwa bá ayé àwọn èèyàn pàdé. Ẹ pe orúkọ Jésù. Ó yá, pe orúkọ Jésù dáadáa. Ó yá, sọ fún Ọlọ́run. Olúwa bá mi pàdé. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́ sẹ́. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́. Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Pe orúkọ Jésù. Lè prendo tí keyaba. Lè sọ́ntorí makayaba. Sọ fún Ọlọ́run. Olúwa bá mi pàdé. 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 Orúkọ Jésù dáadáa. Làtórí makasoto yaba. Sọ fún Ọlọ́run alààyè. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Olúwa bá ayé mi pàdé. Olúwa bá ayé mi pàdé. Orúkọ Jésù. Lè prendo tú kayaba. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá mi pàdé. Olúwa bá mi pàdé. Fọ̀rọ̀ mi ṣìyanu, bàbá. Orúkọ Jésù. Kọ́lọ́run kó mú ìyanu jáde. Kọ́lọ́run kó mú ìyanu jáde. Ní orúkọ Jésù. Lè prendo síkeyaba. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá mi pàdé. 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 Ẹ pe orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó bá yín pàdé. Ní orúkọ Jésù. La prendo tu kayaba. Le sontorima kayaba. Le tekentelima. Le prendo tu kelima si. Le prendo tu katayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ayé àwọn yẹn pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá iṣẹ́ àwọn yẹn pàdé. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ̀nà àwọn yẹn pàdé. Ní orúkọ Jésù. Olúwa bá iṣẹ́ àwọn yẹn pàdé. Gbọ́ àdúà.
Lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ porúkọ gbogbo agbára tó gbógun tì mí, gbogbo èèyàn kà tí ń bá ògo ayé mi jà, gbogbo agbára tó gbógun ti ayé ẹni, ẹni tó bá ń retí ògo láyé, agbára kan máa ẹni tó fẹ́ gòkè, Sátánì máa ń gbógun ti èèyàn bẹ́ẹ̀. Èmi ò rí ní Bíbélì rí o pé nǹkan fẹ́ gòkè, ó sì rọrùn láti gòkè bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìṣẹ́gun ti dájú nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ètò ti fún wa. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó gbógun ti iṣẹ́ mi, gbogbo agbára tó gbógun ti ọ̀nà mi, gbogbo agbára tó gbógun ti ilé mi, Olúwa tẹrí agbára náà bá. Ìwọ agbára yìí di asán lónìí. Ìwọ agbára tí ń yọ ayé mi lẹ́nu, ìwọ agbára tí ń yọ ọ̀nà mi lẹ́nu, ìwọ agbára tí ń yọ ògo mi lẹ́nu, Olúwa bá ọ wí lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá agbára yẹn wí nínú ayé mi lónìí. Pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń yọ ọ lẹ́nu, ìwọ agbára tí ń yọ ayé mi lẹ́nu yìí, ìwọ agbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu yìí, ìwọ agbára tí ń yọ ọ̀nà mi lẹ́nu yìí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ, Olúwa bá ọ, Olúwa bá ọ wí. Ẹ pe orúkọ Jésù pé Olúwa bá agbára yẹn wí. Agbára tí ń yọ ọ̀nà rẹ lẹ́nu, agbára tí ń yọ ọ̀nà rẹ lẹ́nu. Làtẹ́ yàká torí makashikiaba lè prendo suke teleba. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń yọ ọ̀nà rẹ lẹ́nu lónìí, gbogbo agbára tí ń di ìṣe lọ́wọ́, gbogbo agbára tí ń di ògo lọ́wọ́, ẹ pe orúkọ agbára náà kó tẹríba. Gbogbo agbára tí ń bá ògo ayé mi jà, ẹ pe orúkọ gbogbo agbára tí ń bá ògo ayé ẹni jà, gbogbo agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, gbogbo agbára fìyà jẹ ayé ẹni, gbogbo ipá pọ́n ayé ẹni lójú, ẹ pe orúkọ Jésù. Olúwa bá agbára yẹn wí lónìí o. Àwọn Ọlọ́run lanu kó gbàdúrà pé kí Ọlọ́run kó bá agbára yẹn wí. Gbogbo agbára olùdènà, gbogbo agbára olùdènà, gbogbo agbára olùdènà, gbogbo agbára jógogbé, gbogbo agbára ṣògodasán, ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ wí sẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ògo tàn, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ ọ lára, gbogbo agbára tí ò fẹ́ kí ìrìn ọ̀nà àbáyọ, gbogbo ipá adínlọ́wọ́ o, gbogbo ipá adíṣẹ́ lọ́wọ́, ní orúkọ Jésù. Likaya mamo sandiaba, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà wẹ́ kó gbàdúrà pé ó wẹ́ dàbẹ́ pé kéèyàn máa wọ́n nǹkan, pé kéèyàn máa wọ́n nǹkan, pé kéèyàn máa spray nǹkan, pé sprinkle nǹkan. No, I will just pé ẹ pé orúkọ Jésù, ohun tí ayé fẹ́ sórí ọ̀nà mi, Olúwa mú kúrò. But everything that's in your life, ohun tí ayé mú sórí ayé mi, Olúwa mú kúrò. Bẹ́ẹ̀ pé kéèyàn máa wọ́n omi sílẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ kéèyàn máa fún kó máa wọ́n nǹkan sílẹ̀ lẹ̀. Ó fẹ́ dàbí nǹkan tí èèyàn wọ́n sílẹ̀ bí omi. Orúkọ Jésù, gbogbo tó táyé bá fẹ́ sí ọ̀nà ayé ẹni, Olúwa ká kúrò. Ìdẹ́kun òkùnkùn, ìdẹ́kun ọ̀tá ní ọ̀nà mi, every trap of the enemy. Ṣèbí Ọlọ́run sọ pé ó ní ẹni tó gbẹ́ kòtò ní ó jì sínú kòtò rẹ̀. I want to begin to lift your voice to God. Gbogbo ìdẹ́kun òkùnkùn nínú ọ̀nà mi gbogbo, Olúwa mú kúrò. Gbogbo ìdẹ́kun ọ̀tá lórí ayé mi, Olúwa mú kúrò. Gbogbo ìdẹ́kun ẹni ibi lórí ayé mi, Olúwa mú kúrò. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ìdẹ́kun ẹni ibi lórí ọ̀nà mi gbogbo, Olúwa mú kúrò. Every trap of the evil one, every trap of darkness, gbogbo ìdẹ́kun ẹni ibi. Ó ní ẹni tó gbẹ́ kòtò, ó ní yóò jì sínú kòtò rẹ̀. Ẹ kó porúkọ Jésù. Gbogbo ìdẹ́kun ẹni ibi ní ọ̀nà rẹ gbogbo, gbogbo ìdẹ́kun àwọn ẹniṣẹ́ ibi, ẹniṣẹ́ oníṣẹ́ ibi, gbogbo ìdẹ́kun ní ìrìn àjò mi, every trap of the evil one, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run mú kúrò ní ọ̀nà mi. Every trap of the evil one, Olúwa mú kúrò. Olúwa mú ìdẹ́kun àwọn ẹni òkùnkùn kúrò ní ọ̀nà mi gbogbo, gbogbo ìdẹ́kun àwọn ẹni ibi, every trap of the evil ones, gbogbo ìdẹ́kun ọ̀tá tó ń dẹ sórí ọ̀nà ayé mi, gbogbo ìdẹ́kun àwọn ọ̀tá tó ń dẹ sórí ayé àwọn ọmọ mi gbogbo, Olúwa ká kúrò, Olúwa ká kúrò. Every trap of the evil one. Can you lift your voice and begin to pray? Ǹjẹ́ a lè sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí that the trap of the evil one, gbogbo ìdẹ́kun ẹni ibi, gbogbo ìdẹ́kun ọ̀tá Ní orúkọ Jésù, Olúwa mú kúrò ní ọ̀nà mi gbogbo. Somebody pray kí Ọlọ́run kó mú kúrò. Ohun tí ayé dà sí ọ̀nà, ohun tí ayé dà sójú ọ̀nà ìṣerere, ohun tí ayé sọ kó fi yọ̀ ọ́ ṣubú, ohun tí ayé sọ kó má fi dìde, gbogbo iṣẹ́ ẹni bí, every works of the evil one, Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ ọ̀tá lórí ọ̀nà mi, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn lórí iṣẹ́ mi, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ọ̀nà mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ìrìn àjò mi, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé àwọn ọmọ mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi gbogbo, ẹ pe orúkọ Jésù. Olúwa sọ di asán. Olúwa yí dànù. Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́. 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 Olúwa bà iṣẹ́ Olúwa bà. Ask the Lord to begin to destroy it. Gbogbo iṣẹ́ ọ̀tá ní gbogbo ọ̀nà mi gbogbo, gbogbo iṣẹ́ ọ̀tá nínú iṣẹ́ mi, gbogbo iṣẹ́ ọ̀tá nínú ilé mi, gbogbo iṣẹ́ ọ̀tá nínú ọ̀nà mi gbogbo, ẹ pe orúkọ Jésù. Olúwa bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́. Ask the Lord to begin to destroy it. Ask the Lord to begin to destroy it. Ask the Lord to begin to remove it. Gbogbo iṣẹ́ ọ̀tá, gbogbo iṣẹ́ ẹni bí, gbogbo iṣẹ́ ẹni òkùnkùn, gbogbo iṣẹ́ ọ̀tá lórí ọ̀nà mi gbogbo, lórí ayé àwọn ọmọ yẹn, ní ìrìn àjò rẹ gbogbo, lórí ayé rẹ, lórí ayé ọmọ, Olúwa bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa gbé ògo rẹ dìde nínú ayé mi. Ìwọ ògo ayé mi, dìde ńlẹ̀, gbéra sọ. Let the glory of your life arise today. Ìwọ ògo ìrìn àjò mi, dìde, dìde fún ayé mi lónìí. Gbogbo ògo tí ayé ti bury mọ́lẹ̀, every glory that enemy have put down, gbogbo ògo tí ayé ti gbẹ́sẹ̀ lé, gbogbo ògo ìrìn àjò, gbogbo ògo ilé ọkọ tí ọ̀tá ò fẹ́ kó wá gbé ọ, Olúwa dìde, gbé ògo ayé mi dìde. Olúwa dìde, gbé ògo ilé mi dìde. Olúwa dìde, gbé ògo ayé ọmọ mi dìde. Olúwa dìde, gbé ògo iṣẹ́ mi dìde. Can you lift your voice to God? Pé kí ẹni máa Ísírẹ́lì dìde kó gbé ògo ayé yín dìde. Kí ẹni máa Ísírẹ́lì dìde kó gbé ògo ayé yín dìde. Ọmọlọ́run sọ fún Jésù, ó dán kí ògo yẹn dìde o. Ó dán kó orógo yẹn lò sẹ́. Ògo iṣẹ́ yẹn, ògo ayé ọmọ rẹ̀. Ó dán kí olùdìde yẹn kó kúrò. Ó dán kí ọ̀nà àbáyọ yẹn là. Ó dán kí ìṣẹ́gun yẹn kó ṣẹlẹ̀. Olúwa gbé ògo ayé mi dìde. Olúwa gbé ògo ayé mi dìde. Somebody pray. Let your glory arise today. Ìwọ ògo ayé mi dìde. Ògo ayé mi dìde. Ìmọ́lẹ̀ ayé mi tàn. Somebody pray to God. Ògo ayé yín kó dìde o. Ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ògo ayé yín kó dìde. Ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ògo ayé yín kó dìde. Ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ògo ayé yín kó dìde. Ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ẹ sọ fún Jésù kí ògo ayé yín kó dìde. Kí ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ògo ayé yín kó dìde. Ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ìwọ adí ògo lọ́wọ́. Ají ògo gbé. Abògo jẹ́. Àtẹ̀gòrì nínú ayé àwọn èèyàn yìí kó di asán. Lórí iṣẹ́ àwọn èèyàn yìí kó di asán. Nínú ayé àwọn ọmọ yìí kó di asán. Ní ìrìn àjò yìí kó di asán. Ògo ayé yín kó dìde. Ògo ayé yín kó dìde. Ògo ayé yín kó dìde. Ní orúkọ Jésù, kẹrógo náà lò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Wọ́n tó ti ṣe àkíní yẹn. Hallelujah. Èní ní 11. Ṣé kò gbàbùkún? Sọ fún Jésù sẹ́, ìkólọ mi kó padà wá. Let all my glory restore back to me. Ìkólọ ayé mi kó padà wá. Let my glory restore back to me. Ìkólọ mi kó padà wá. Ìkólọ bóyá Satan has robbed you of the years. Ọ̀pọ̀lọpọ̀ Satan ti jà lólè, ìgbà àti àkókò ló jà lólè. Ọlọ́run ṣe ìdájí sẹ́yìn, "I will restore to you the years." Ó sọ bẹ́ẹ̀. Ohun tó yẹ kó ṣe 20 years ago tó tí ò tí rí, God can still give back that 20 years blessing back to you. Ó sì mọ bó ṣe ń ṣe. Olúwa dá ògo ayé mi padà fún mi. Restore my glory back to me. Olúwa dá ògo ìrìn àjò okó Nàìjíríà láti wá ṣeré níbi tó wà yẹn ni. Ibẹ̀ náà ló Sátánì wá fẹ́ gbà mọ́ lọ́wọ́ tí ò fẹ́ kó gbé ọ́. Ó bímọ, Kọ́ ọmọ lè kẹ́ ẹ o bẹ́ẹ̀, kó lè jèrè ọmọ ni pé kó jìyà lórí ọmọ. Òní ọmọ náà ni Sátánì fẹ́ máa dààmú ló fún ọ, kó máa dààmú lórí ẹ̀. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ògo ọmọ kó jáde fún ọ. Ẹ pé orúkọ òun lọ bí iṣẹ́ yẹn ni pé kí ìyá lè kú òun ayé ẹ. Ọwọ́ ẹ iṣẹ́ náà ni Sátánì dáwọ́lé pé kó má mú nǹkan kan jáde fún ọ. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa, dá ògo ayé mi padà fún mi. Olúwa, dá ògo náà padà fún mi. Ìwọ tó dá ògo Síónì padà, ìkólọ Síónì padà wá, Olúwa, dá ìkólọ mi padà ní ìlọ́po. Àwọn náà orúkọ Jésù. Olúwa, dá ìkólọ mi padà ní ìlọ́po. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dá ìkólọ mi padà ní ìlọ́po. Hey, Messiah. Thank you, my daddy. Olúwa, dá ògo mi padà ní ìlọ́po. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, á gbàdúrà yìí ní ìgbà mẹ́ta. Àwa lè gbà kí n ṣorí ọ̀fẹ́ ká máa lọ. Ṣùgbọ́n bí ẹ̀mí Ọlọ́run sọ fún mi nínú ọkàn ká gbàdúrà yìí, Olúwa, ìgbà mẹ́ta ni. Ibi tó yẹ kí n dé, Olúwa, jẹ́ n débẹ̀, ilẹ̀kùn bẹ̀ kó ṣí fún mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé Olúwa, ibi tó yẹ kí n dé tí ọ̀tá ò gbà mí láàyè, ilẹ̀kùn bẹ̀ kó ṣí fún mi. Sọ fún Ọlọ́run, ibi tó yẹ kó dé o tí ọ̀tá ò gbà ọ́ láàyè, Olúwa, ilẹ̀kùn rẹ̀ kó ṣí fún mi. Ibi tó yẹ kí n dé tí ọ̀tá ò gbà mí láàyè, Olúwa, mú mi débẹ̀. Ibi tó yẹ kí n dé tí ọ̀tá ò fẹ́ kí n dé, Olúwa, mú mi débẹ̀. Ibi tó yẹ kí n fẹsẹ̀ tẹ̀ tí ọ̀tá ò fẹ́ kí n tẹ̀, Olúwa, mú mi débẹ̀. Ísírẹ́lì fẹ́ kú olóko ẹrú, ṣùgbọ́n Fáráò ní pé wọ́n ní kú olóko yẹn, pé bẹ́ẹ̀ ni wọ́n gbé sí. Ẹ pé orúkọ Jésù mi tẹ wà sẹ́. Olúwa, níbi tó yẹ kí n dé tí ọ̀tá ò fẹ́ kí n débẹ̀, Olúwa, mú mi débẹ̀. Ibi tó yẹ kí n ti wà tí ọ̀tá ò fẹ́ kí n wà, Olúwa, mú mi débẹ̀. Ibi tó yẹ kí iṣẹ́ mi ti dé tí iṣẹ́ mi ò tí ì dé, Olúwa, mú iṣẹ́ mi débẹ̀. Ohun tó yẹ kí n ti ní tí mi tí ì ní, Olúwa, mú lé mi lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù sẹ́. Orúkọ Jésù. Tell the Lord that Lord should take you there, where you supposed to be in life, where you supposed to be right now. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi débẹ̀. Olúwa, mú mi débẹ̀. Ibi tó yẹ kí n dé o tí mi tí ì dé láyé, Olúwa, mú mi débẹ̀. Ibi tó yẹ kí n wà tí mi tí ì wà, Olúwa, mú mi débẹ̀. Ohun tó yẹ kí n ti ní tí mi tí ì ní, Olúwa, mú mi débẹ̀. Ẹ pé orúkọ ibi tó yẹ kó dé yẹn o. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ibi tó yẹ kó ti dé yẹn tó ti dé yẹn, sọ fún Ọlọ́run kọ́lọ́run kó mú ọ débẹ̀ lónìí. Ìwọ agbára tó ń dí mi lọ́wọ́, ìwọ agbára tí ń dènà ògo ayé mi yìí, ẹ kú lójú ọ̀nà fún mi. Wọn ní orúkọ Jésù Násárẹ́tì. Ibi tó yẹ kí n ti dé tí mi ti débẹ̀, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mú mi débẹ̀. Ibi tó yẹ kí n tó ti dé láyé, tó yẹ kó ti dé tó ti dé yẹn, ibi tó yẹ kó ti wà yẹn tó ti wà yẹn, ọ̀run kó gbé yín débẹ̀. Ẹ sọ fún Jésù, Olúwa, mú mi débi ayọ̀ mi tó yẹ kí n ti dé. Olúwa, mú àwọn ọmọ mi débi tó yẹ kí n ti dé láyé. Ní orúkọ Jésù. Ìgbà mẹ́ta ló gbàdúrà yẹn. Ìgbà kínní nìyí. Orúkọ Jésù dáadáa. Ibi tó yẹ kó dé yẹn tó tá yóò fẹ́ gbà ọ́ láyè láti débẹ̀, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi débẹ̀. Ní orúkọ Jésù, ẹ mú mi débẹ̀. Ibi tó yẹ kí tẹ́ mi ti dé tí ò tí ì débẹ̀, Olúwa, mú iṣẹ́ mi débẹ̀. Ní orúkọ ibi tó yẹ ká àwọn ayé àwọn ọmọ mi ti dé, sọ fún Jésù, tí àwọn ọmọ rẹ ò tí ì débẹ̀, Olúwa, mú wọn débẹ̀. Sọ fún Ọlọ́run alààyè pé ibi tó yẹ kó ti dé yẹn o tó ò tí ì débẹ̀ yẹn, kí Ọlọ́run kó mú yín débẹ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ìwọ òkùnkùn ní ọ̀nà, ìwọ òkùnkùn ní ọ̀nà, ẹ palẹ̀mọ́, ẹ kú. Ìwọ ìdíwọ́ ní ọ̀nà, ẹ palẹ̀mọ́, ẹ kú. Ìwọ ìdènà ní ọ̀nà, ẹ palẹ̀mọ́, ẹ kú. Ọmọ náà porúkọ Jésù dáadáa. Ibi tó yẹ kó dé yẹn tó ò tí ì débẹ̀, ibi tó yẹ kó ti wà yẹn tí ọ̀tá ò fẹ́ kó débẹ̀ yẹn, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi débẹ̀. Ìwọ igi ìdábù, ìwọ igi ìdènà, ìwọ igi ìdíwọ́, ìwọ agbára kágbára ètí iṣẹ́ fàsẹ́yìn, ètí iṣẹ́ ìdíwọ́, ètí iṣẹ́ ìtìjú lórí ìrìn àjò náà, níbi tó yẹ kó ti dé yẹn, lórí tó yẹ kó ti ní yẹn, agbára náà kó di asán. Ẹ sọ fún Ọlọ́run alààyè Ibi tó yẹ kí n ti dé tí mi ti débẹ̀, Olúwa mú mi débẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà kejì rèé, kò gbàdúrà yẹn mẹ́ta ni. Lẹ́yìn mẹ́ta yẹn, mo lè a máa ṣe òfin à ń lọ nìyẹn. Kí ló tún kù? Ohun tó Olúwa ní ká gbà, tó sọ fún mi lọ́kàn ká gbàdúrà nìyẹn. Ẹ sọ fún Ọlọ́run àníbi tó yẹ kó ó ṣàníbi tó ń lé láàárọ̀ tó jí. Ojúmọ́ ti mọ́ báyìí, ó ti fẹ́ máa gbé báàgì ẹ lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni o sì èèyàn wo ìrìn àjò ẹ̀ lórílẹ̀‐èdè, o àkókò lórí o àkókò rẹ nílé ọkọ, kó má bàa já sófo, kó má bàa já sí pàbó. Làálàá rẹ lórí ọmọ ẹ o, ó yẹ kí àwọn ọmọ ẹ débi tó yẹ kán dé láyé, kí wọn náà lè rí nǹkan jẹ, kí wọn náà lè rí nǹkan ṣe. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, níbikíbi tó yẹ kí n ti dé, níbi tó yẹ kí ayé mi ti tó yẹ kó ti wà báyìí, ipò tó yẹ kí ayé mi ti dé, where I supposed to be that I'm not there, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi débẹ̀. Ibi tó yẹ kí n ti wà tí mi ti wà, ohun tó yẹ kí n ti ní tí mi ti ní, ẹ pe orúkọ Jésù, ọ̀run gbé mi débẹ̀. Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, àníbi tó yẹ ká ti dé tá àti débẹ̀, Olúwa mú wa débẹ̀ ní àárọ̀ yìí. Ìwọ Ọlọ́run tó mú àwọn ọmọ Ísírẹ́lì débẹ̀ ilẹ̀ lérí wọn, ní orúkọ Jésù, ìwọ tó mú Abraham débi tó yẹ kó dé láyé, níbi tó ṣèlérí fún un, níbi tó yẹ kó dé pẹ̀lú tọmọtọmọ, ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, bí tó yẹ kí n ti dé tí mi tí ì débẹ̀, ọ̀run gbé mi débẹ̀. Ọmọlọ́run lanu gbàdúrà. Ó dẹ kó débẹ̀ ní ọdún yìí o, ó dẹ kó débẹ̀ tọmọtọmọ o, ní orúkọ Jésù. The Lord must take you there. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ibi tó yẹ kí n ti dé tí mi tí ì débẹ̀, ohun tó yẹ kí n ti ní tí ayé mi ò tí ì ní, ọ̀run ẹ mú mi débẹ̀, ọ̀run ẹ mú mi débẹ̀, ọ̀run ẹ mú mi débẹ̀. Ẹ gbé mi débi ayọ̀ mi o, ẹ gbé mi débi ògo mi o láàárọ̀ ìní. Ẹ gbé iṣẹ́ mi débẹ̀, ẹ gbé ayé àwọn ọmọ mi débẹ̀, ẹ gbé ayé àwọn èèyàn yìí débẹ̀. Ibi tó yẹ kán ti dé láyé, ohun tó yẹ kán ti ní, ibi tó yẹ kó ti dé tó ti débẹ̀ yẹn, ilẹ̀ ìlérí tó yẹ kó ti wà yẹn tó ti sí, ibi ayọ̀ tó yẹ kó ti wà tó ti wà ńbẹ̀, ní orúkọ Jésù, ọ̀run kó gbé yín débẹ̀. Let God take you there. Ní orúkọ Jésù, Olúwa kó gbé yín débẹ̀. Ní orúkọ Jésù, Olúwa kó gbé yín débẹ̀. Olúwa kó gbé yín débẹ̀. Olúwa kó gbé yín débẹ̀. Orúkọ Jésù dáadáa. Ibi tó yẹ kó ti dé láyé, ní orúkọ Jésù, ibi tó yẹ kó ti dé láyé, ní orúkọ Jésù, èyí tó ò tí ì dé yẹn, ibi tó yẹ kó ti wà yẹn tó ò tí ì wà ń bẹ̀, ọ̀run kó gbé yín débẹ̀. Gbogbo agbára dín lọ́wọ́ èyí tó ń díbi tó yẹ ká ti dé yẹn láyé, èyí tó ń dín lọ́wọ́, gbogbo agbára dènà èyí tó ń dín bí ògo lọ́wọ́, Olúwa mú ọ kúrò lójú ọ̀nà láàárọ̀. Ẹ̀ parí iṣẹ́ yẹn, bàbá. Láàárọ̀ ẹ̀ parí iṣẹ́ yẹn, bàbá. Lóru ẹ̀ ní parí iṣẹ́ yìí, bàbá, ní orúkọ Jésù. Finish that work, O God. Complete that work, O God. Perfect it, O God. Make it happen, O God. Can you pray that Lord God of heaven to make it happen? Kí Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Lẹ́tí kàbáwò ṣàtẹ̀yàbà. Lift your voice to him. Kí Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. Ibi tó yẹ kó ti dé yẹn, ibi tó yẹ kó ti wà yẹn, ní orúkọ Jésù, èyí tó ò tí ì débẹ̀, ibi tó yẹ kó ti wà tọmọtọmọ, ní orúkọ Jésù, ohun tó yẹ kó ti ní ìtayé fi ń jẹ ọ níyà, ní orúkọ Jésù, ibi tó yẹ kó ti dé ìtayé fi ń pọ́n ọ lójú, ní orúkọ Jésù, gbogbo agbára náà èyí tí iṣẹ́ ìbàjẹ́ yìí, Olúwa sọ agbára náà dasán. Má wọn èèyàn débẹ̀, mú ọmọ wọn débẹ̀, mú ọkọ wọn débẹ̀, mú iṣẹ́ wọn débẹ̀, mú ọ̀nà wọn débẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ibi tí yẹn bá ibi tí yẹn kéèyàn dé, tí yẹn bá débẹ̀, níbẹ̀ níbi ìfọ̀kànbalẹ̀. Ẹ wo, ó ní bẹ́ẹ̀ ni. He said he make me to lie down by the green pastures. Yeah, yes, he restore my soul. Ẹ o, ó mú wa lọ síbi ó gbé mi sáàpá rẹ̀. Ẹ̀rù kò bà mí mọ́ ò jàre ní pápá oko tútù. Ó fọkàn mi balẹ̀, ó gbé mi sápá rẹ̀. Ẹ̀rù kò bà mí mọ́ ò jàre ní pápá oko tútù. Ó fọkàn mi balẹ̀, Jésù gbé mi sápá rẹ̀. Ẹ̀rù kò bà mí mọ́ ò jàre ní pápá oko tútù.
Tútù ó fọkàn mi. Ibi tó yẹ kó o dé ló yẹ kí èèyàn dé, ibẹ̀ níbi ìsinmi wà láyé. Tí èèyàn bá tiraka tí ò débẹ̀, ọkàn ò lè balẹ̀ láyé, kò sí bó ṣe lè ṣe. That's why your futures and where your glory lies, when you're able to do what you're supposed to do and have things that you're supposed to have. That's where your dream can come to pass. A dream of a man cannot come to pass when you are outside of where you're supposed to be. Ìlérí ìran èèyàn ò lè ṣẹ ní ìgbà tí èèyàn bá jìnnà síbi tó yẹ kó wà láyé. Ọ̀tá sì mọ, the enemy know how to lock people off out of where they're supposed to be. A kà máa jẹ́ kí á jẹ́ ká yẹ ẹni ẹ máa rìn gbérégbé. Mo fẹ́ kó gbàdúrà ìgbà kẹta rèé. Mo fẹ́ kó gbàdúrà. Mo ní ìgbàgbọ́ pé bójú wa ti ní ká gbàdúrà yẹn, ó yẹ kí ìyanu tẹ̀lé. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run, àní Olú Ọlọ́run Ísírẹ́lì, mú mi débi tó yẹ kí n dé láyé, ibi tó yẹ kí ayé mi ti dé tí ayé dí mi lọ́wọ́. Olúwa, mú ayé kò lójú ọ̀nà mi. Ṣebí kò lè bá mú kó mo fọ̀rọ̀ ayé mi lọ pé kó lè mú mi débẹ̀ ni mo ṣe gbàdúrà láàárọ̀ yìí. Olúwa, kó lè mú mi débi tó yẹ ká ìwọ Ọlọ́run gán mọ̀ kó yẹ kó débẹ̀, torí that's the place that has made for your life. There's no argument about it. God himself know pé ibi ìṣeré rẹ rèé, ibi ayọ̀ ẹni rèé. Ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ṣèbí ó lọ sọ fún Joshua, ó ní, "How long are you going to stay on this? Tell them to move forward," because ó mọ̀ pé is that place ìlérí àti ṣẹ mọ́ wọn lára. He has made a promise. Even the outside of what they have said, they will just remain there. Tó bá dúró síbi tí Ọlọ́run tó, wọ́n á kú síbẹ̀. Ẹ pe orúkọ Jésù, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, níbi tó yẹ kí ayé mi ti dé, ibi tó yẹ kí iṣẹ́ mi ti wà, ní orúkọ ibi tí ẹ kọ́ àwọn ọmọ mi ti wà láyé, Olúwa, mú mi débẹ̀ lóru ní àárọ̀ yìí ni kò parí iṣẹ́ yẹn o. Nínú àdúrà yìí ni kò bá mi parí iṣẹ́ yẹn. Nínú àdúrà yìí ni kò bá mi parí iṣẹ́ yẹn. Nínú àdúrà yìí ni kò gbé ìrànlọ́wọ́ yẹn dìde fún mi o, ní orúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára, níbi tó yẹ ká ayé àwọn èèyàn yìí ti dé, bàbá, ní orúkọ Jésù, gbé wọn débẹ̀. Ohun tó yẹ kán ti ní láyé, lórúkọ Jésù, mú lé wọn lọ́wọ́. Ọmọ Ọlọ́run, sọ fún Jésù, àníbi tó yẹ kó o ti dé yẹn, ní orúkọ Jésù, tí ayé ń di ẹ lọ́wọ́, ibi tó yẹ kó o ti dé yẹn, lórúkọ Jésù, ìtáyé ń dènà rẹ̀, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi débẹ̀. Olúwa, mú mi débẹ̀. Olúwa, mú mi débẹ̀. Mú ayé àwọn èèyàn yìí débẹ̀ ní orúkọ Jésù. Mú iṣẹ́ wọn débẹ̀. Ibi tó yẹ kán ti dé láyé tí wọ́n ti dé, ohun tó yẹ kán ti ní tí wọ́n ti ní, Olúwa, mú lé wọn lọ́wọ́. Ìwọ agbára tí dènà rẹ̀ kúrò lójú ọ̀nà, Olúwa bá ọ wí lónìí. Ìwọ agbára tí dènà ògo yẹn, Olúwa bá ọ wí lónìí. Ìwọ agbára tí ń fa ògo yẹn sẹ́yìn, Olúwa bá ọ wí lónìí. Ìwọ agbára tó ní kò ṣeé ṣe, Olúwa bá ọ wí lónìí. Ọlọ́run tó dá àwọn èèyàn yìí bá ọ wí lónìí o, ní orúkọ Jésù. Olúwa tó nílẹ̀ àtẹ̀kùn rẹ̀ bá ọ wí lónìí. Ọba tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ ẹ̀ bẹ, Olúwa bá ọ wí lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo ibi tó yẹ kó o ti ní, ní orúkọ ibi tó yẹ kó o ti dé yẹn tí ayé ò jẹ́ kó o fẹ́ débẹ̀, gbogbo agbára tó ò ní fẹ́ tó bó ò ní fẹsẹ̀ tẹ̀, gbogbo agbára tó ní ò ní rìn bẹ̀, ní orúkọ Jésù, agbára náà kó di asán. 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 Agbára náà kó di asán ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára náà di asán. Agbára náà di asán. Agbára náà di asán. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa yí agbó ẹ abọ́ agbé kúrò nínú ayé ẹ. Gbogbo ẹni tó ní kó tọrọ jẹ kẹ́yìn ayé, ojú ti ogun yẹn, ṣàmì dáadáa. Ẹnìkan mọ̀ ń bẹ́ wí báyìí o, wọn náà lè bẹ lẹ́jọ́ mẹ́ta tó ń ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà tó ń rí. Lórúkọ Jésù, agbára náà di asán lórí ayé ẹ lónìí. Ogun yẹn ṣẹ́. Ogun yẹn ṣẹ́. That battle has been destroyed. Ogun yẹn ṣẹ́, ò ní tọrọ jẹ. Abọ́ ìtọrọ jẹ, Ọlọ́run sọ di asán ní orúkọ Jésù. Olúwa fi jóná fún ọ. Ọlọ́run oníká sọ fún ìwọ Ọlọ́run pé ibi tó yẹ ká ti dé, pé kò bú adé bẹ̀. Ìwọ áńgẹ́lì olùrànlọ́wọ́ ìtìyàn máa ń gbé tó máa ń gbìyàn débi rí ayé ẹ̀, wọ́n yá gbé àwọn èèyàn yìí lọ bẹ̀. Gbé àwọn èèyàn yìí lọ bẹ̀. Gbé àwọn èèyàn yìí lọ bẹ̀. Ẹ lànà kò wọ́n níbẹ̀. Ẹ ṣílẹ̀kùn bẹ̀. Ẹ lànà kún ayé wọn. Ẹ ṣílẹ̀kùn bẹ̀. Let God open those doors for you where you supposed to be, things that you supposed to have, where you supposed to be. Ilẹ̀kùn yẹn kó ṣí, ọ̀nà àbáyọ yẹn kó là.
Ọ̀nà ògo yẹn kó là. Ẹ rí ọ̀nà náà, ẹ rí ọ̀nà náà, ẹ rí ìyanu yẹn. Ògo Olúwa kó bú jáde. Ẹ ti gbàdúrà láàárọ̀ yìí, ọ̀run kó gbọ́. Ẹ ti béèrè, kólúwa kó dáhùn. Bẹ́ẹ̀ ṣe fẹ́, kólúwa kó ṣe fún yín. Let every desires of your heart be granted. No deny, no delay. Wàá gbà tí ń ṣe ìfàsẹ́yìn, wàá gbà tí ń dí ògo lọ́wọ́, wàá gbà tí ń ṣe ìbàjẹ́ yẹn, ní orúkọ Jésù, kó di asán. Olúwa kó gbè yín níjà. Amúnisìn, amúnilẹ́rú, ní orúkọ Jésù, ogun yẹn kó wọlẹ̀. Adójútì ayé ẹni, ogun yẹn kó wọlẹ̀. Ọ̀nà àbáyọ yín kó là, ọ̀nà ògo yín kó là. Lónìí ojúmọ́ ti mọ́, ojúmọ́ rẹ mọ́ báyìí. Ẹ rí ìyanu Ọlọ́run. Yíkàyà bàbá, ìgbà ìkorò tán lónìí ní orúkọ Jésù. Ìgbà ayọ̀ wọlé tọ̀ wá ní orúkọ Jésù. Ìrònú rẹ dayọ̀, ó di ayọ̀. Yọkàtólì makapa rosata létí makata yabakate losonti yabọ. Ẹ̀rù rẹ di ẹ̀rín ní orúkọ Jésù. Orógo náà lò, orógo náà lò, orógo náà lò. Olúwa kó ṣe yín lóore ńlá. Ìná kàtólì makasikaba losonto yẹ makata yaba. Ọlọ́run lẹ gbójú sókè sí láàárọ̀ yìí. Ẹ rí ìrànlọ́wọ́ rẹ̀, ẹ rí ìyanu rẹ̀, ẹ rí ògo rẹ̀, ẹ rí agbára rẹ̀ ní orúkọ Jésù. Ilé rẹ̀ ò ní jóná. Ṣàmì dáadáa. Ilé àmàsáìlà, ilé rẹ̀ ò ní jóná. Ìkànnìmọ́kọ́ pírọ́sáìtà, ọ̀tá ò ní finá sáyé ẹ̀. Ohun tó ti kọjọ, ọ̀tá ò ní finá sí. Ìbànújẹ́ rẹ̀ dópin lónìí. Ọwọ́ Olúwa kàn ọ́, ọwọ́ olóore wọ́ ọ rí. Ọwọ́ Olúwa kàn ọ́, ọwọ́ olóore wọ́ ọ rí. Ilẹ̀ yẹn lórúkọ Jésù kó jẹ́ ilẹ̀ ọlọ́ràá. Ó tẹ̀ kó tẹ̀ fún ìyanu, ó gbébẹ̀, ó gbébẹ̀ fún ògo ní orúkọ Jésù. Gbogbo tẹ́ tí ń retí ìyanu, ẹ rí ìyanu náà. Ohun tẹ́ ń béèrè, kẹ́ ẹ rí gbà. No more delay, no deny, no more disappointment ní orúkọ Jésù. Ẹ rí ọwọ́ Olúwa, ẹ rí agbára rẹ̀. Gbogbo ẹ̀ ń tẹ̀ ń wọ́ ọmọ, Olúwa kó ṣí inú. Ẹ rí ìyanu. Kọ́mọ yín kó ṣeré, ọmọ yín ò ní dòkú. Sátánì ò ní gbà mọ́ yín lọ́wọ́. Ohun tó jí ayọ̀ rẹ kò ní di ìbànújẹ́ ní orúkọ Jésù. Ohun tó jí ayọ̀ rẹ kò ní jí ìbànújẹ́. Ọwọ́ Sátánì ò ní kan ọ. Ayé ò ní rí ọmú o, wọ́n ní rí ọ lébà ní orúkọ Jésù. Wọ́n ní rí ọ gbéṣe ní orúkọ Jésù. Ò ní dààmú, ò ní lulẹ̀ ní orúkọ Jésù. Ìka bàbá sàtàwà, ò ní dààmú, ò ní lulẹ̀. Ayọ̀ rẹ kó bọ́ ọ kalẹ̀, ayọ̀ rẹ kó pọ̀ sí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọwọ́ olùrànlọ́wọ́ kó wọ́ rí. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiẹ̀. Financially, receive your breakthrough in the name of Jesus. As from today, owó ò ní wọ́n, ọ̀darí ò ní dá ọ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa yóò ṣe bẹ̀ ní ilẹ̀ ọlọ́ràá fún ọ. Èmi ò mọ ohun tó jẹ́ fún yẹn o, ṣùgbọ́n ohun tí mo gbọ́ yìí, mo ní mo ń sọ yìí. Olúwa yóò ṣe bẹ̀ ní ilẹ̀ ọlọ́ràá fún ọ. Bóyá o fẹ́ rìnrìn àjò ní mi ẹ̀mọ́lẹ̀ tó fẹ́ ṣe ń bẹ̀, mi ì sì mọ bí tó fẹ́ ṣe, mi mọ̀ bóyá iṣẹ́ ló fẹ́ lọ, ṣùgbọ́n ohun tí mo gbọ́ mo sọ yìí. Olúwa yóò ṣe bẹ̀ ní ilẹ̀ ọlọ́ràá fún ọ. The Lord will make it that place a fertile ground for you. Go in that grace of God and return with that blessing. In Jesus' name we pray. Amen. Amen. Hallelujah. But just put in mind that the prayer continue in the morning by God's grace. And I said, any night except if I'm doing something, but I want to put a specific time on this prayer. If I'm coming on midnight, except something else, so like 12:30. So those that you have to wake up, like even though I'm 12:30, at least 12:30. So 12:30. So wake up. I will not like 1. I don't want to come at 1 anymore. Like 12:30. So you have to wake up around those Nigeria or London or anywhere. Just anyway, just put that 12:30 Eastern time. So the Lord Jehovah God will help us in Jesus' name. So hallelujah. The Lord Jehovah God will bless you. Ẹ lọ nípa orí Ọlọ́run, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí. Ó ti dára fún yín o. Ìrìn àjò yín lórúkọ Jésù kò já síre fún yín. Gbogbo ohun tó ti sọnù, k'Ọlọ́run kó dá padà. Àtẹsẹ̀ bàtà tó sọnù, k'Olúwa kó dá padà. Kó rìn débi ayé rẹ, ò ní ṣìnà. Àtẹsẹ̀ bàtà tó sọnù, k'Olúwa kó dá padà. Àtẹsẹ̀ bàtà tó sọnù, k'Olúwa kó dá padà. Lórúkọ Jésù, ìran bí ò ní ṣẹ lárí rẹ, àlákàlà ò ní ṣẹ mọ́. Olúwa yí àlá yẹn dànù. Àlá ibi ò ní ṣẹ mọ́ ọ lára. Ètí ojú àlá yẹn lórúkọ Jésù yí kàyàbà kàṣàkáyàbọ̀ kò ní wá sí ìmúṣẹ lórí rẹ. Ògo Olúwa yóò tàn, bẹ́ẹ̀ ni ó sì rí.
Láì lórúkọ gbogbo tó náwó sí fún ìrànlọ́wọ́, ẹ rà àánú gbà. Níbi tó ti béèrè, lórúkọ Jésù, kò rí mbẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you in the morning by God's grace by 6. God bless you. Bye bye.